Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àkí ọgbọ ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáyé pátá, ó tẹ́ fi wò ní fọ́ ìtẹ́gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan ni mo rí tí mo fẹ́ kí gbogbo kájọ wò. Ẹ dákun, ẹ jẹ́ wo fọ́nrán yìí.
Ms bàbá mi kí SSPP SSPP. So mi ò fẹ́ dárúkọ rẹ̀ láti mọ̀ fún ọ ní publicity àbí ká tún máa jẹ́ ká àwọn yẹn máa gbọ́ pé à ń dábọ̀ láti ẹnu ara wa, but ó máa ń sọ pé ẹ jẹ́ ká pàdé.
Mo fẹ́ bá àwọn àgbà fáà.
Àwọn àgbà àwọn máa ń rí ẹni rí pé àyè ṣẹgbẹ́ rẹ̀ táwọn ọjọ́ máa ń sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀, àwọn tó ń bọ̀ sọ̀rọ̀ gbọ́dọ̀, àwọn tí wọ́n bọ̀ sọ̀rọ̀ gan, wọ́n tún lè ṣe ń tà lè ṣe. Tàwa wò ní máa bọ̀ ṣe bí àwọn ọjà ní ẹ̀rọ̀fọ̀, but àwa London báyìí.
London tún ayé làwọn báyìí.
Kí lè ṣe tìjà.
Kábíyèsí Olódùmarè, Sheikh Labib, mo mọ̀ pé fọ́nrán yìí ẹ gbọ́ torí kò sí fọ́nrán mi kan tẹ́ kí n wò. Ṣé ẹ rí àwọn ọmọ Àlàgùsí, Nakibu, Josmin, ẹ dákun, ẹ má jẹ́ káwọn ọmọ òun kí wọ́n rọ yín lu bá bu àyà, ẹ má jẹ́ kí wọ́n kó tiwọn bá yín. Àwọn ọmọ òun, àtàlàgùsí ni o, àti Nakibu ni o, àti Josmin ni o, wọ́n ti rọ́ọ̀lù bá bu àyà ní live MS Baba. Wọ́n ti pè wọ́n sí live lọ́pọ̀lọpọ̀ gbà tí wọ́n fi ẹ̀yìn wọn gúnlẹ̀, pàápàá jùlọ ètò ṣe wọ́n tún ṣe kan náà lọ́dọ̀ ọba Solomon. Wóróworó làwọn ọmọ yìí wí. Àwọn ọmọ yìí tí wọ́n, àwọn MS Baba àtàwọn tíìmù wọn yòókù, àwọn wọ́n ti wá rí pé àwọn ọmọ yìí wọn ò lè defend Islam, wípé kò sí ìyàn kan lórí wọn. Èyí lẹ́rìí tí MS Baba tó fi wọ́n sọ pé ẹ lọ pa àwọn àgbà àgbà afáà yín wá. Tí ẹ̀kọ́ méke náà ní dàgbà, àfáà kékeré náà ní ó padà dàgbà. So àwọn ọmọ tí wọ́n ti wá defeat, táwọn MS Baba ti defeat, tí wọ́n ti bójú Islam jẹ́ lẹ́dẹ̀ yìí, ẹ wá jọ travel lọ UK, ó wá ní kẹ́ ẹ mọ́ ṣe fídíò fẹ́ MS Baba yìí náà, wá sọ fẹ́ MS Baba pé MS SS Baba àbí kí ló porúkọ rẹ àti wà UK. Èyí làbí ìbọn yìí mo fẹ́ fún lámọ̀ràn yìí o. Ṣe ń pa súnmọ́ra wa dáadáa? Mo sì rántí wípé nígbà tí case ṣẹlẹ̀, ẹ wà lára àwọn tó yẹ kí case náà kó tètè rọ̀. Èyí mo ṣe ń fún yín lámọ̀ràn yìí. Wọ́n níbi gẹlẹ́jẹ́ là bá gbà, ipò àgbà ló yẹ ká bá àgbàlagbà, kò yẹ ká máa bá yín nírú ìdí kan báyìí. Ẹ má jẹ́ káwọn ọmọ yìí, káwọn Nàkíbù Àlàgùsí, ẹ má jẹ́ wọn kórè ibú bá yín, ẹ má jẹ́ wọn kó tiwọn ràn yín. Ẹ ti ń gbayì nínú àwọn olólùfẹ́ yín. Tèyí tẹ́ ẹ sọ fún wa lọ́ọ̀rí ń jọ́ sí wọn tí case fi rọ jẹ́ pé case tó fi jẹ́ pé case fi rọrùn lára àwọn oníṣẹ̀ṣe, ẹ ti láwọn olólùfẹ́ táìpẹ́ wọ́n ti ń tẹ̀lé yín, táìpẹ́ tí kódà gan wọ́n ti máa ṣe yín lóore gan, táyìn go lè sọ, táìpẹ́ lára àwọn oníṣẹ̀ṣe ni táwọn ti ń ṣe yín lóore. Lára àwọn Kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣe yín lóore, táyìn go lè sọ jáde pé ah, tú case táwọn lọ yẹn, ẹ mọ tí ẹ mọ iye oríyìn tẹ́ ẹ fi gbà. Táyé pé ẹ̀yin gan mọ̀ pé ah, àṣetà Ọlọ́run tí tá a sọ pé àbáṣe ẹjọ́ mọ̀ àṣọ Ọlọ́run tó fi ṣe yín lóore ni. Ibẹ̀ kọ́ lèmi lọ. Ẹ wá wá dúró èèyàn tí ẹ̀yin fúnra yín ti jèrè ọkàn wọn pẹ̀lú wá yín tí èso ọ̀rọ̀ ẹ̀sìn, pẹ̀lú wá bí ní bíi tí gangan tí èso ọ̀rọ̀ ẹ̀sìn. Tó tí a bá ní ká rọ̀rọ̀ ẹ̀sìn Islam nírú èmi ò ní wọ́n pa mí ni. Islam fẹ́ kí wọ́n sẹ́rù èmi ikú. Ta ní ká rọ̀rọ̀ ẹ̀sìn Islam ní tá ti rú èmi ó yẹ kí wọ́n sọ̀kùn mọ́ mi ni. Islam ní kí wọ́n sẹ́rù èmi ikú. Ìdínú tí gbogbo Ìlọrin pọ́pọ́tà àti gbogbo àwùjọ mùsùlùmí nílọrin náà ti parapọ̀, náà fi wá jí mi gbé Ìbàdàn, náà fi ta mí kán tó fi gbé mi lọ Ìlọrin nígbà yẹn. Ṣùgbọ́n wọ́n ìwọ ọmọlúwàbí ti yín lẹ́yìn sọ pé áá, ọmọ yìí kí la fẹ́ bá fà ẹ fi ilẹ̀ ẹ̀ bá aṣẹjọ́ mọ́. Lẹ́yìn pé ẹ̀ bá aṣẹjọ́ mọ́, ẹ wá dúró oore tọ́lọ́ ṣe fún yín lẹ́yìn ìgbà náà. Bẹ́ẹ̀ àtàwọn oníṣẹ̀ṣe ni o, bẹ́ẹ̀ àtàwọn Kìrìsìtẹ́nì ni o, bẹ́ẹ̀ àtàwọn mùsùlùmí ẹgbẹ́ yín táwọn yẹn náà ti fi ọmọlúwàbí sí i. Ṣerú sìn tí Ọlọ́run ti wá gbé yín sókè, táyé pé Islam ní tẹ̀sí fẹ́ dìbẹ́ndì yẹn náà kò sẹ́ dìbẹ́ndì. Òun wá ní àwọn ọmọ yìí wọ́n wà wá rọ yín lu bá bu àyà. Àwọn ọmọ tí wọ́n ti Táwọn ti rọ́ọ̀dù bábọ̀ yà lọ́dọ̀ àwọn MS bàbá tẹ́lẹ̀, wọ́n wá fẹ́ mẹ́yìn náà, wọ́n fẹ́ fi yín kọ́wọ́. Ẹ béèrè lọ́wọ́ Àlàgùsí, àwọn MS bàbá gùn lè bá àwọn Àlàgùsí ṣe live mọ́, torí pé wọ́n ní pé àwọn Àlàgùsí ti kéré. Táwọn Àlàgùsí wá fẹ́ ṣe live nísìn, àwọn tó lè bá ṣe live làwọn Jago Banks, àwọn Akéde Òdua, àwọn tó lè bá ṣe live nìyẹn. Àwọn tí bẹ́ẹ̀ nípa àwọn MS bàbá tún ti pọ̀jù fún wọn. Àwọn I Love My Husband, àwọn ọ̀rọ̀ Yorùbá, ẹ máa gbé ọ̀bọ̀ lọ́dọ̀ àwọn Malik Musa, àwọn tí àwọn àmì ìzàwọ̀ tó wò pé ẹja tó pẹ́ wọ́n lẹ̀. Àwọn kí lórúkọ ọkùnrin yìí, àwọn likẹ́ẹ̀sì, àwọn tó ń bá ṣe fídíò nìyẹn. Àwọn Mr Knowledge, àwọn Knowledge, àwọn tí táwọn Àlàgùsí ṣe bá ṣe fídíò nìyẹn. Àwọn yẹn gan, àwọn tá a tún wá sọ yìí náà, àwọn Akéde Oòduà, àwọn tó pọ̀jù àwọn Àlàgùsí lọ. Tọ́lá àwọn tí ẹ bá ṣe debate yìí, àwọn ò ní nǹkan kan tẹ́ ẹ máa kà fún yín. Inú ìwé yín yẹn náà fẹ́ bá yín tójú bọ̀. Bá ṣe wá gbéwèé jáde tí a kà fún mi pé Allah sọ wípé nínú súrátù kìnìkan kìnìkan, súrátù Tauba, Quran chapter 9 verse 5, Allah ní tí a pàdé àwọn ṣẹbọ níbi kí a ti bá wọn, ẹ máa pa wọn. Súrátù Muhammad, Allah sọ pé lẹ́yìn ìgbà tẹ́ bá pa wọ́n tán, tẹ́ jí wọn gbé, ẹ máa gbówó tù sílẹ̀. Bó o lẹ ṣe fẹ́ defend àwọn content ní Kùránì yìí? Ẹ lè defend ẹ. Àwọn ọ̀nà kíìbù Àlàgùsí mo lè defend ẹ. Wọ́n wá sáré bá yín, wọ́n fẹ́ fi orúkọ tẹ́lẹ̀ gbogbo àwọn ọ̀nà kíìbù tí mo sọ yìí, Àlàgùsí, orúkọ wọn ti bàjẹ́ online. Wọ́n wá fẹ́ bá ẹ̀yin láti kọ́ ẹ̀yin náà mọ́ team wọn. Ṣé ọ̀nà tó wá tọ̀ wá ni pé kẹwàá dé UK, àwọn kan mẹ́sàn-án UK ló wà, ẹ wá wá kiri street? Kí ló tẹ́ pé Islam àti violence five and six ni ẹ ti fẹ́ sọ ti violence? Mo dẹ̀ mọ̀ pé Sheikh Labib, pẹ̀lú tí Sheikh Labib tó display nígbà case mi, mo mọ̀ pé kìí ṣe tó jẹ́ kìí ṣe tó ní violence. Then Sheikh Labib tó jẹ́ nìkan táyé pé tó bá sọ̀rọ̀ nísìnyí, tó ṣe kárí bọ́ gángan, bó ṣe sọ tó bí bọ́ọ̀lù ṣe bó ṣe lè tó nú ẹ̀hún níjọ́ tí yóò bá wálẹ̀, bẹ́ẹ̀ náà ni ó ṣe wálẹ̀. So ẹ má jẹ́ káwọn ọmọ yóò rọ yín lu bá bu àyà. Ìyìn tẹ́ mẹ́sì bàbá tí ó mọ sọ fún yín, ìyìn tẹ́yìn gò ní lè fèsì ní, ìyìn tẹ́yìn gò ní lè dá lẹ́mẹ̀ẹ́ bàbá mọ̀ bí kò wá tí ì débi pé ká mú wá kiri inú street. Kí lẹ̀ wá kiri inú street fún pé ẹ̀yin ti wà UK? Ẹ jẹ́ ká àwọn ọmọ yín, gbogbo fast tẹ́ wá fẹ́ fi defend Islam, ẹ mọ̀ fáwọn ọmọ yín kó mọ̀ gbé wá sí life. Ara ọ̀rọ̀ pàtàkì tí mo tún fẹ́ sọ ni pé any team tí a fẹ́ bí àwọn MS bàbá àbí olówó Èkó ni o, àbí any of their team, mọ́mí ọ̀kúfà rẹ̀, everybody, anybody, ẹ jẹ́ kó jẹ́ online. Online náà lẹ ti ń gbọ́ wa, online láti pàdé. Wáyé tẹ́ pẹ́ yín Muslim, ẹ̀yin àfẹ́ mọ̀ sí ti ń physical physical. Kí ni physical? Nígbà tí Ọlọ́run sun Quran, online mo ti sún. Nígbà tí mo sọ̀rọ̀ kan, online mo ti sọ. Tẹ́ ẹ bá láwọn kan tẹ́yìn náà fẹ́ ṣe, come online. But ẹ̀yin ilé sọ pé ẹ lọ gbọ́mọ yẹn, ẹ bá wá dírẹ́sì ẹ̀, mo gbúdọ̀ bá dírẹ́sì ẹ̀, mo gbúdọ̀ mọ ibi tó ń gbé. Why threatening? Ṣé ọ̀rọ̀ táwọn sọ̀rọ̀ online sáà fi threatening anybody ni? Àbí yóò rà bí wàá tí yẹn bá fi kú léèyàn kí lórí bí wa? Àbí ẹ̀jẹ̀ ìrònúṣẹ̀ṣe kan tó jáde sí online, àbí lára àwọn tó yẹ liberators tó wà online, àwọn MS bàbá nǹkó, ǹjẹ́ rí kankan nu wọn kó wá jáde kó wá pé òun wá ilé àbí ilé Sheikh Labib, àbí kó yẹ pé kó ní òun wá ilé Àlàgùsí, ibẹ̀ ló ń lọ, òun fẹ́ lọ bá ṣe debate ẹ, àbí mò ń wálé ìnàkí ìbúbó ilé rẹ̀ wà ká lọ ṣe debate. Oníṣẹ̀ṣe will never do that life then, life never. Wọ́n ìtàrí pé ẹ̀yin náà lẹ mọ́ wá èèyàn kiri, ẹ̀yin lẹ mọ́ wá pé ẹ̀jẹ̀ ọ̀ya ẹ̀jẹ̀ àlọ́ba ibo ló tiẹ̀ gbé gan. Mi ò mọ reason tàbí pé Muslim rí báyẹn. Online lẹ́sìn fẹ̀yìn àwọn ọmọ yín gbolẹ̀. Tẹ́ ẹ fẹ́ defend Islam, ẹ̀jẹ̀ ẹgbẹ́ wá sọ̀ online náà náà báyìí tẹ́ ń lé kiri. Àti pé mi ti wà sí ìsìpẹ́tì irú nǹkan báyìí sí Sheikh Labib, mi ronú nǹkan báyìí sí yín, mi ronú nǹkan báyìí sí yín. Nígbà tí táwọn ẹ̀mí sábà bẹ̀rẹ̀ ètò, ara àwọn tó wá sí online láti wá defend Islam, ara wọn ni bàbá kan wà. Bàbá yẹn kọ́ ló ṣe dáadáa fóun náà báyìí, òun náà ti padà lé. Wọ́n pe bàbá yẹn létò láyé, ara wọn ló wà. Nígbà tó yá nìsín tí wọ́n bẹ́sẹ̀ ṣe debate, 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 èyí láyé padà, ó padà gbà pé ní tí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ ni. Àwọn ẹ̀sán bò pẹ̀ nìyẹn kan pé kó wá ṣẹbọ wípé ẹ wọ́n ní padà sílé yín lọ ọmọ tí wọ́n ṣe ní ìran bàbá yín.
Ẹ mọ́ balẹ̀ bàbá yín jẹ́ fúnra Lárúbáwá mọ́. Ní táwọn MS bàbá ń sọ nìyẹn. Ètò láyé yẹn sìn, kò sẹ́ni tó lè rọ́lú ètò láyé yẹn lẹ́wọ̀n nímọ̀ nísìn, torí pé òun náà ti wà ní Islam, ó ti rí ọ̀pọ̀lọpọ̀, ó sì ti rí òótọ́. Nígbà tá a bẹ̀rẹ̀ nígbà yẹn, mo mọ iye àwọn táyé pé wọ́n mọ wá sọ̀rọ̀ láti antagonize mi ni. Táyé pé nísìn àwọn náà wọ́n ti dára wa nísìn, àwọn ni Malik Musa, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Táyé pé ah, ìlú ọlọmọ yẹn ń pa ọmọ yẹn, táyé pé Ìsìláàmù náà fi bẹ̀rẹ̀. Gbọ́tà àwọn náà wá gbọ́ wa dáadáa, tán gbọ́ pẹ́ gbọ́ tán gbọ́, wọn náà padà pé ah, ìtàwọn ẹni sọ ó mọ̀ bọ́pọlọ mu. Ọ̀hún táwọn sọ gbogbo alámọ̀. Ẹ ṣe tí wọ́n sọ léyìí nípa Sheikh Labib. Sheikh Labib fúnra, Sheikh Labib tó tẹ̀ wọ́n yẹn fúnra wọn, Sheikh Labib mọ̀ pé Sheikh Labib fúnra wọn ṣe fídíò tí wọ́n ní káyé mọ̀ pé ẹja aṣẹbọ, pé ẹja aṣọ́ògùn. Tí a rí fídíò yẹn lè bá ń pílẹ̀ o, tí Sheikh Labib sọ fún gbogbo ayé pé ẹja aṣọ́ògùn, pé àwọn ò lè mọ́ sógun sáwọn wà jẹ́ kí bandit ó pa wọn àbí kí wọ́n já wọn gbé, pé àwọn ó sógun o, pé ṣùgbọ́n ẹbọ làwọn ò ní gbé, pé ẹbọ pé kákàkọ làwọn ò ní gbé, ṣùgbọ́n àwọn ó sógun, àwọn ó sàṣẹ, àwọn ó jàṣẹ jẹ. Tí Sheikh Labib gan sọ fún gbogbo ayé. So definitely Sheikh Labib sì sùn bí wọ́n bí táwọn ms bàbá wà. Tẹ́ ẹ fẹ́ ṣe debate, ẹ kọ́ ṣe debate láàrin ẹ̀yin méjèèjì gan, àyè Sheikh Labib àtàlágùsí. Àwọn Àlàgùsí tako ẹbọ, àwọn tako kéèyàn mọ́ sógun, kéèyàn mọ́ sígbẹ́rẹ́, wọ́n tako. Sheikh Labib ò tako. Ẹ kọ́ yanjú èyí gan láàrin ara yín ipe wáì títí tí Àlàgùsí tako, táìpé àwọn sọ pé o ẹ súná làwọn ṣe o, ànàbí ò sìngbẹ́rẹ́ o, ànàbí ò làṣẹjẹ́ o, ànàbí ò sògùn o. Sheikh Labib sì ni ẹ̀yin sọ pé ẹ̀yin sóògùn, ẹ sọ pé ẹ̀yin síngbẹ́rẹ́, ẹlẹ́yìn láṣẹjẹ́, ẹ̀yin wọṣẹ́, àwọn Àlàgùsí ò sì lè wọṣẹ́. Ẹ kọ́ yanjú èyí dára ara yín, ẹ̀yin méjèèjì gangan tẹ́ fẹ́ defend Islam yìí. Islam tẹ́ ẹ̀ ń ṣe kò jọra wọn. Islam Sheikh Labib ń síngbẹ́rẹ́, ó ń lóògùn, ó ń wẹsẹ̀. Islam tàlàgùsí kò lóògùn, kò síngbẹ́rẹ́, kò wẹsẹ̀. Ẹ̀yin méjì sì ni Muhammed dẹni Róòmù dẹni méjèèjì. Muhammed sọ pé ń tẹ́lẹ̀, ẹ̀yin méjì ẹ̀kọ́ yanjú defense àárín ẹ̀yin méjèèjì gan kẹ́ẹ̀tọ́ abẹ́ mẹ́sì bàbá. Torí ẹ̀yẹ́ ìyàwó nìbáyìí tó jọ orí àwọn yóò mọ sọ fún yín ni, ó yá ẹ lọ́nu verse báyìí báyìí báyìí, Muhammed pàṣẹ báyìí, àṣẹ tí Muhammed dẹ́ pẹ́ pa bí ó dẹ̀ múlẹ̀ dí sí i nínú súrà báyìí. Muhammed ní kí wọ́n pààyàn, wọ́n dẹ̀ pààyàn dí sí i. Ẹ àwọn tí wọ́n àwọn tán suspect wípé wọ́n jíyàn gbé ní oríire local government l'Ógbómọ̀ṣọ́, àwọn mẹ́ta tí wọ́n tán gbé wá, ẹ rí i pé iwájú orí wọn jóná, Muslim ni wọ́n. Àwọn àwùjọ tó wá kidnap àwọn people yẹn gangan, ẹ kí ẹ lórúkọ wọn ná?
ISWAP.
Ẹ Àwọn ISWAP ni àwọn Muslim organization ni làwùjọ tó kidnap àwọn ọmọ yẹn.
ISWAP ni àbí?
Ẹ rí iwájú wọn tó ẹ àwọn mẹ́ta tán display iwájú orí àwọn mẹ́ta jóná, ó jẹ́ káwọn pé mùsùlùmí tí ń kírun ni wọ́n. Àwọn ẹ̀mẹ́sọ̀ bá kànú Quran wípé Islam ní kí wọ́n jíyàn gbé, kí wọ́n pa aláìgbàgbọ́. Àwọn Muslimu ISWAP, àwọn náà sì tún practicalize ẹ̀dí sí i, wọ́n sì yíyàn gbé tó sì tún pa wá. Ó dẹ̀ wà nù Quran bẹ́ẹ̀, ó wà nù àdìtì bẹ́ẹ̀. Kí wàá lè fẹ́ mọ bá ms bàbá, kí lè fẹ́ mọ dìbẹ́ níwájú ms bàbá? Ẹ bá sọ pé Islam ní pé ẹni tó bá ṣàgbàgbọ́ kí wọ́n pa, ẹni tó bá jalè kí wọ́n gé lọ́wọ́ nínú sẹ́ríà. Muslim dem practice ẹ̀dí sí, a sì tún rírú ẹ̀ sísìn, wọ́n sì ń jí wa gbé ńlẹ̀ Yorùbá dìsìn, wọ́n ń pa wá lórí ẹ̀sìn. Nígbà táwọn bá dì jíyàn gbé, wọ́n ní wọ́n mú 1 million wá, àbí kí wọ́n jẹ́ kí wọ́n 1 billion, àbí kí wọ́n gbé òfin sẹ̀ríà kalẹ̀. So gbogbo ẹ̀ náà là ń rí. Àwọn yẹn gangan dẹ̀ ni àwọn bandits yẹn, àwọn gangan ló ń practice the real Islam gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ sínú Quran and Hadith. So kí lẹ fẹ́ mọ̀ deliberate lé lórí? Ṣé ẹ sọ wípé n tí wọ́n kọ sínú Quran yẹn kì í sóòótọ́ ọ̀rọ̀ ni, àbẹ́yìn fẹ́ fún wa ní Quran mi? Mo kàn fún tẹ́lẹ̀ báyìí mẹ́ta debate lé lórí, torí wọ́n mọ̀ bí kọ́sẹ̀ lọ́wọ́ yín ni ẹ̀ẹ́dẹ̀ nílé dáhùn. Ẹ jẹ́ n gbọ́ wọn síwájú.
Ọkùnkùn mọ̀ pé London kò ṣeé ṣe nuisance, kò ṣeé dá ní nuisance kalẹ̀. Ẹ tó bá jẹun ilẹ̀ wọn ni wàláhà wàláhà serious. Tó bá láìkẹ̀ láti kẹ́kẹ́ pàdé àrùn pépà lọ́wọ́ kájọ ríra báyìí.
Wọ́n ní nǹkan dáadáa ní fóònù dáadáa, àjọ pé ṣé àtẹ̀gbàrà wa báyìí.
Àjọ jókòó.
Á set light, á lè máa fi nǹkan lọ́wọ́ ara London.
Kámẹ́rà. Ó rọrùn fún wa láti pé ká pàdé dáadáa ní London bí, àbí kò lè fún wa ní time tàbí àbọ̀.
Gbogbo wọn wà báyìí.
Gbolo wa kò ní di ká kó wa bá wa.
Physical debate tó ní à ń jà áwù.
Debate Wàláhì azim.
Ṣé ẹ gbọ́? Ẹni bo ló wà ìfẹ́ kẹ́ ẹ wá bá Ṣé ẹ̀ ń pè é tẹ̀ ṣe gan bí ìgbà téèyàn threatening èèyàn ni? Ó ti ní bí threatening ike ibo lẹ́wà kẹwàá bá ẹ̀ ní mú kankan dání, kò ní ní pé ẹ̀ ń dàrú, kò ní ní pé kí lẹ̀ ń wá kiri fún. Ṣé nígbà táwọn Àlàgùsí tí wọ́n forí kó kómi, nígbà wọ́n forí kómi wálé wá bẹ́yìn àáfàá wọn, ṣé ilé Àlàgùsí wọn sì lọ pàdé ní àbílẹ̀ MS Bàbá? Ṣé kò ní bí wọ́n ti ń pàdé? Àwọn tí ń pàdé lórí online tẹ wá ń sọ tẹ nígbà tẹ tí wọ́n á fẹ́ yàn àwọn ọmọ yín gbolẹ̀ tán, àwọn ọmọ yín wọ́n wá ń kọ́ yín mọ́, wọ́n kọ́ yín mérò, wọ́n wá gbé yín lẹ́yìn, wọ́n wá ní kẹ́ mọ́ wálé MS Bàbá kiri UK. Ṣé kinní ń sóbójúmu sá lójú tí yín ṣe Làbí sóbójúmu? Ẹ̀yin náà kàn wò, ọmọ inú yín ìwà wa gbé yín lẹ́yìn gbé kẹ tẹ̀ lóhùn, kẹ wá lọ gbìjọ òun níwájú MS Bàbá. Ó ní kẹ tẹ̀ lóhùn, kẹ wá lọ gbìjọ òun níwájú MS Bàbá. MS Bàbá ti fẹ̀yìn tí ẹ gbólẹ̀ ẹ́ tí a dé MS Bàbá. Ẹ mọ gbọ́n tán tó wí wọ́n ní ẹ kò nídìí ká tiẹ̀ mú fóònù rárá, a gbọ́dọ̀ mú ìwé dání. Kí alẹ́ fẹ́ lọ defend tẹ́ bá mú fóònù dání, tẹ́ mú ìwé dání, ṣebí fóònù wà lórí Kúrán, wà lórí fóònù, tẹ́ bá tẹ̀ gbé Kúrán dání, kí alẹ́ fẹ́ lọ defend? Ẹ fẹ́ lọ mọ sọ English ni? Ṣé English competition lẹ́ ń lọ ni? Káàkiri ẹ̀rí ra báyìí nígbà yẹn pé kò ní nìkan mú fóònù dání, kò ní nìkan mú Kúrán dání, kò ní nìkan mú ìwé nǹkan dání, kí lẹ fẹ́ lọ sọ? Ṣé ẹ fẹ́ lọ pa lára ni? Gbàdé pé ẹ fẹ́ lọ pa lára ká fẹ́ debate Àlàgùsí, ó lè DM ẹ̀ kó fún message, àwa UK o, ṣé ká ṣe debate face to face o? Táìpọ̀ ready àti bá ṣe face to face, yóò sọ fún yín. Tí ọ̀rẹ́ ready, yóò sọ fún yín. Táìpọ̀ láìlọ́nà ready, that's fine, but àti ẹ̀ ní debate face to face, face to face gan. Tàbí kó má jẹ́ pé tí mo rò, àbí kó má jẹ́ pé tí mo rò lẹ ló dàbí ẹni pé ó fẹ́ ṣẹlẹ̀ mẹ́yẹ, kó ẹ̀bẹ̀ ni pé bóyá wọ́n mọ̀ wá location láti ṣe láburú mọ̀ bó ṣe Làbíbò lè kò lè láti yín àbúrò náà. Ṣùgbọ́n sẹ́dá àwọn ọmọ Àlàgùsì ìgbà wọn gbọ́, so torí àwọn ọmọ Àlàgùsì wọ́n kàn fẹ́ fi Sheikh Labib kọ́ bọ́dì ni, wọ́n kàn fẹ́ járáǹkì bàbá bàbá ẹni tó ti mẹ̀tẹ́ champion. Sheikh Labib ní ẹmọ́ sóògùn, kò ní ẹmọ́ sàṣejẹ, ṣùgbọ́n àwọn ọmọ eléyìí ní tí ó kàn wọ́n náà tọ́jú bọ̀ kiri ẹ́ níta ló gbé gbogbo sí eléyìí lẹ́ran yín? Ṣé ojú kò mọ dójú tì yín wípé ẹ dé UK, ẹ wá ń wá MS Bàbá kiri pé ẹ bá ṣe debate? Ṣé kò mọ dójú tì yín? Ta lẹ́ sọ fún? Ṣé kò ẹ làmì tẹ́ á ní dm náà MS Bàbá ẹ mọ bẹ́ẹ̀ ṣe DM kẹ́ gba nọ́mbẹ̀ kẹ́ ẹ pè. Àlàgùsì kan fi ń create content. Ẹ̀yin tẹ́ jẹ́ gbàlagbà, ọmọ títí ọmọ títí nígbà fi ń create content lórí fídíò yìí. Ẹ̀wọ̀n tí ó ti wà ní ọ̀pọ̀lọpọ̀ sí Sheikh Labib, ẹ̀wọ̀n tí ó ti wà ní ọ̀pọ̀lọpọ̀ sí pé a ṣé pé bá fa ìṣeré ni. Ẹ jẹ́ ń gbọ́ tán jàre.
Ṣe orílẹ̀
Àwọn èèyàn kọ́ sínú comment sọ pé ẹni kan pẹ̀lú MS Bàbá láti jọ́ tàbí débi táwọn ti ń sọ.
A wà ní London báyìí.
Wàláì, London
A wà ní London báyìí. Fún wa ní location ss baby káwa bá ẹ bẹ pẹ̀lú òkú Ọlọ́run, insha Allah, àwa bá ẹ bẹ. Wallahi láti àbá kò ń ṣe ti já o àbí nǹkan o. Gbogbo ẹni tẹ́ ń gbọ́dọ̀ ń dákọ̀ ẹ̀ lẹ́nu wa báyìí, mi ò ráyà ti dákọ̀ rẹ̀.
Bàbá, àwọn òde yìí ò lè lọ láìpẹ́, àwọn ò lè lọ láìpẹ́ ẹ̀ ó tàbùkù wa káwọn
Ó tàbùkù wa kí la fẹ́ wá ṣe ń bẹ̀ yìí bí kàtẹ́ ẹ̀kẹ́ mú ṣeré.
pàdé Physically.
Jẹ́ ká ríra. Jẹ́ ká ríra.
Physically.
Báyìí London níbí ẹni kan lè ṣe nonsense.
Tó lè ṣe.
Wọ́n gba mẹ́wọ̀n ni. Jẹ́ ká ríra, ká ríra báyìí. À ní gbọ́ sífà ọ̀rọ̀ kíní kan fún wa ní béèrè, ká fún wa ní béèrè.
Ṣé ẹ̀ ń gbọ́? Wọ́n láwọn ò lè lọ live ẹ̀. Ṣé MS Bàbá, ṣé ẹ bá ṣe face to face debate rí ni? Ẹ bá ṣe face to face debate rí náà. Gbogbo debate tán ṣe online ni. Wọ́n ìtàn ṣe wá ń wá kiri. Ẹ lè, ẹ̀yin ò lè lọ bá live, ẹ fẹ́ rí face to face ni. Kí lẹ rí face to face fún? Nígbà ìpò ní jàmbá kan tẹ́ fẹ́ ṣe, tí a fẹ́ rí, ẹ lọ sí live ẹ̀. Táyé pé ẹ̀yin àfa apá àwọn ọmọ kéèké àfa ò ká MS Bàbá mọ́, táyé pé àwọn àgbàfà lẹ fẹ́ pé gbogbo ẹ̀yin àgbàfà, ẹ kóra yín jọ, ẹ pé bíi márùn, ẹ pé bíi 10, ẹ lè pé 50, ẹ mọ̀ bọ̀ live ẹ̀. Bóyá lẹ́yìn fún Islam defend ibẹ̀ láti mọ̀. Ṣé ẹ wàá pé stage ní UK ní àbí kílẹ̀ fẹ́ ṣe? Ṣé kẹ́ ẹ já pọ̀ stage, ẹ àmọ́ tàkọ̀rọ̀ sọ kílẹ̀ fẹ́ mọ̀ sọ? Gbogbo evidence tẹ lè lò ó wà online, tẹ wà online, gbogbo ẹ̀ náà lẹ́mọ̀ gbé jáde. I think that is okay. Tá a fẹ́ ti violence bọ̀, mi ò rò pé ẹ need face to face interaction, mi ò rò pé ẹ need ẹ̀.
Gbogbo tó ń wí pé kíní kan ṣe kíní kan, kíní kan ṣe kíní kan, ó lè ń béèrè fún pé ká pàdé. Níjẹ́ òní o tún béèrè fún pé kí wà tí àbá fi dé mú pàdé ó dáa. Àwọn wà Nàìjíríà, àwọn wà bí àwọn Jẹ́ ká pàdé.
Àwọn wà ń bí báyìí.
Ó ṣúọ̀ gan-an fún ọ ni. Tó bá ti ṣúọ̀ fún ọ, jápàdé àwa ń bí báyìí. Wọ́n náà ṣe láì kó sọ pé ibà ìlú wà wàláì lọ́la akàn lára mẹ́.
Ọ̀la akọ̀rọ̀
Insha Allah bí kúrò ní ta'ala. Ẹ ṣàṣì bẹ̀bí gbogbo tó bá ti wà London, kódà kó wẹ́ sí London, kó jẹ́ pé wà ní Manchester àbí Birmingham àbí Coventry, àá débẹ̀ wàláì, àá gbé gbà nísìn, àá débẹ̀ àwọn àbọ̀ insha.
Mílíọ̀nù ẹlẹ́tìrí yẹn, ojú òní tiwa. Sheikh Labib, ẹ̀yin lèmi kàn gbà nìyí yànjú, màá gbà yín lámọ̀ràn. Àwọn kan báyìí, ẹ dákun, mo fọlọ́ ń bẹ̀ yín, ẹ avoid ẹ méjì wọn mọ ká yín múra àwọn kan báyìí. Tẹ́ ẹ bá ní ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ àbí nǹkan tẹ́ ẹ fẹ́ sọ bẹ́ẹ̀ láti defend Islam, kò bá wù mí kó jẹ́ pé gbogbo mẹ́sì tẹ́ bá ní kẹ́ ẹ mọ fáwọn ọmọ yín, àwọn Alàgùsí, àwọn Nakib, láti defend Islam, kẹ́ ẹ fún wọn kó lọ defend ẹ̀ on your behalf. Tẹ́ ẹ pẹ̀lú wá wò pé this is time tẹ́yìn àgbàlagbà tó nìyẹn kan táwọn ọmọ yẹn ò mọ̀, tẹ́yìn tẹ́ lè fún wa, tẹ́ ẹ fẹ́ sọ, ẹ lọ sí live MS Baba, ẹ lọ sí live MS Baba, ẹ fi sí online, ibi tẹ́ bá fi sí page tẹ́ máa lò, ẹ kẹ́ lọ sí live wọn, kẹ́ ẹ sí live, gbogbo ayé ò gbọ́, gbogbo ayé ò rí. Bóyá àwọn MS Baba ló mú debate ni o, ayé ò rí. Apá ìlẹ́wọ̀n debate ni o, ayé ò rí. Ṣùgbọ́n èmi sọ fún yín, pẹ̀lú gbogbo tó wà nù Quran, tó wà nù Hadith, kò èèyàn ò lè sọ pé òun fẹ́ ṣe debate kó win ni o. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ bá àwọn MS Baba debate kẹ́ win ni o, lẹ́yìn kíra maintain champion yín. Gbogbo tí wọ́n kà lẹ́yìn náà ń gbọ́ yẹn. Sheikh Labib, ẹ lọ wo debate táwọn ọmọ yín báwọn MS Baba ṣe sẹ́yìn, ẹ lọ wò ó, kẹ́ ẹ jókòó ti dáadáa, kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ wo bí táwọn ọmọ yín ti ṣubú, àwọn Àlàgùsí náà kẹ́ ẹ wo bí táwọn ti ṣubú, kẹ́ ẹ wá lọ túnra mú. Apẹ́ wá pé tó debate wú yín ṣe o, kẹ́yìn tó káwọn àáfàá tẹ̀mọ̀ pé wọ́n tún nímọ̀ dáadáa, tán nímọ̀ Kùránì, tán nímọ̀ àdìtì dáadáa, kẹ́ ẹ kún wọn lẹ́yìn, kẹ́ ẹ mọ̀ bọ̀ ní page MS Baba, akẹ́ ẹ fẹ́ debate o. Ṣùgbọ́n èmi o, gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ yín, ìyìn tí ẹ fẹ́ kẹ́ ẹ dá sí rárá, ẹ ṣàfilẹ̀ láàrin àwa àtàwọn ọmọ yín, ẹ máa rán àwọn ọmọ yín wá. Bàtà pé wá wọ̀ ẹ̀yin náà láti dá sí, ẹ̀yin náà ẹ wá kẹ̀kẹ́ àwọn afálẹ̀ yín bọ̀ tí pé ká mọ léèyàn kiri inú rí sí ti UK, ibo la wà ká wá bọ̀, èmi ò rò pé yín bójú mu o, èyí ò sì yẹ yín, kò yẹ ká máa rí òyìn pẹ̀lú yín. Ohun tó yẹni ló yẹni, ó kọrùn yá díẹ̀ o, tó bá yá díẹ̀ kò yẹ tó fẹ́ dání. Èyí ò jẹ́ bí ọ̀rọ̀ Sheikh Labib. Ojú tẹ̀mí wò mí ò ní fọ́, ìtẹ̀mí gbọ́ mi rédíò Ọlọ́run ní bàtí gbogbo wa jẹ́. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, iléeṣẹ́ Renix, wọ́n sì ń ta oògùn ìwòsàn lọ́nà ewé àtegbò tó jẹ́ ọ̀nà ìbílẹ̀, tí wọ́n sì wọ́n sì sọ di kóró, wọ́n sì sọ domi fún gbogbo wọ́n tẹ́ pé ó bá dojúkọ àìlera kan àbí kejì. Fún wọn tó wá fẹ́ ní nọ́mbà wọn láti Renix láti ọ̀dà fún oògùn tiẹ̀, nọ́mbà tó pọ̀ sí lórí lójú fọ́nrẹ́ ìtọ́ ìfowó ní fọ́ ìtọ́ ìfowó nídìí mo kí ayé làbọ̀rú ẹ̀ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́